Ọwọ́ ò gbọ́dọ̀.
Ẹ èmi dà fún yín kọ̀. Àtẹ̀yìn àti kọ́ńtì tẹ̀lé gbà ẹ̀ ní jèrè.
Ta ló sọ̀rọ̀?
Ìwọ tani àti tani láti bo?
Kí ló ṣẹlẹ̀? Kí la ṣe?
Báwo ló ṣe wọnú?
Èmi ni Almighty Joker. Go your news. Ẹ ní borí. Ẹ kì í ṣèyàn gidi. Ẹ̀yin àìjírí, ẹ̀yin àìjí kò ní yín.
Òótọ́ ni.
Gbogbo ìlérí tẹ́ ẹ ṣe fún bàbá mi, tẹ́ ẹ sọ wípé máa dúró tì níjọ́ ṣòro. Ó wá ń pè yín pé mo wà nínú ewu bíntín. Ewu tí ò tán nǹkan. Ẹ wá ń ṣe bí igbákejì Elédùmarè, ẹ̀rí pẹ́ ní ibi nìyí.
A sì máa múṣẹ́. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lẹ́yìn.
Kò tiẹ̀ rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Adé mi ò fẹ́ bínú. Adé mi ò fẹ́ jà.
Jèbùrẹ́.
Kémi jèbù rẹ̀. Ìwọ ní ẹ̀sìn máa mú ṣe.
A sì máa múṣẹ́, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ ni.
Ẹnikẹ́ni tó bá ṣẹ̀ mí, ọwọ́ mi gangan ni ìdájọ́ wà. Èmi ò kì í jèbù rẹ̀. Mi ò ní gbà.